Hi guys, welcome to my channel. My name is Daisy, and today, sorry if I'm sweating, I had to turn off the fan. Okay, so today we're going to talk chatting in Yoruba. Actually, I'm doing a, I don't want to say get to know me because I don't think I am ready for that really yet. But it is a get to know me of some sort. But just me asking a few questions in Yoruba. So I have 15 questions that we'll be answering, and God help me to answer it in Yoruba. I saw this on Toke Makinwa's YouTube page, and I said, let me just try it out. So, let go. Ẹni tí mo fẹ́ràn ní tí mo fẹ́ràn wọn ni wípé, okay, ẹni tí mo fẹ́ràn, okay, ẹni tí mo fẹ́ràn, mo fẹ́ràn olùyà kan. Mo kàn like bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń bó ṣe nǹkan tí mo at least nǹkan tí mo máa ń rí, mo kàn like ẹ̀ lórí Instagram. So yeah. Èèyàn tí ó wà ní, bóyá ó wà níta ni, bóyá ó wà bẹ́ẹ̀, mi tí ẹ mọ̀. Èèyàn tí a máa ń gbórúkọ ẹ̀ dáadáa, tó ní pé tó máa ń fi wé mi, tó máa fi mí wé. Mi ò lè sọ nípa ìṣe, but mo lè sọ nípa bí mo ṣe jọ ènìyàn. Wọ́n ní pé mo jọ Meagan Good. Mi ò mọ̀ dí o, mi ò rẹ́ni, mi ò rí bá ṣe jọra, ṣùgbọ́n mo ti gbọ́ lẹ́ẹ̀mélòó kan wípé èmi àti Meagan Good jọra. So, nǹkan mẹ́ta tó máa ń bí mi nínú lọ́rọ̀ àwọn ọkùnrin ni wípé mi ò kí ń like kí ọkùnrin wà kó máa ní ìgbéraga. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n kàn ní ìgbéraga. Àwọn ọkùnrin kan wà pé tó jẹ́ pé wọn ò kí ń, wọ́n máa ń dàbí pé wọ́n kàn fẹ́ràn láti máa jẹ gàba lórí obìnrin. Àwọn ọkùnrin kan dẹ̀, nǹkan kẹta tí mo lè sọ nínú nǹkan tí mi ò like, tí mi ò fẹ́ràn nínú àwọn nǹkan kan táwọn ọkùnrin máa ń ṣe ni pé àwọn ọkùnrin míì kàn, wọ́n fẹ́ràn láti máa ṣobìnrin bó ṣe wù wọ́n. Pé ilé ayé tá wà yìí ó ti gbà kí ọkùnrin máa ṣe bó ṣe wù ú. Mo sọ wípé ó ṣẹlẹ̀ sí mi ní ọ̀sẹ̀, ọdún àṣẹ̀bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni, ṣùgbọ́n wípé YouTube mi yìí àti lè dé, àti àwọn tó ń wo YouTube mi, àwọn tó ń tẹ subscribe button, wọ́n pọ̀ sí. Nǹkan tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀, nǹkan tó jẹ́ pé èèyàn, ó ṣáà torí bákan bákan, tó jẹ́ pé èmi nìkan mo bá wà nílẹ̀, tó jẹ́ pé èmi nìkan mo bá wà fúnra mi, tí wọ́n máa ń ṣe ni wípé, start, mo lè, I don't, ni wípé mo kàn lè jókòó kí n kàn máa ro wedding tó jẹ́ pé mi ò lọ́kọ fún. Mo kàn lè jókòó báyẹn kí n máa rò. Bóyá irú iṣẹ́, bóyá torí iṣẹ́ tí mo máa ń ṣe nígbà míì, kò ṣe gbogbo ìgbà. Mo kàn lè jókòó kí n kàn máa rò, kí n kàn máa kọ nǹkan sílẹ̀ nípa ẹ̀.
Ibi ara mi tí mo like jù ní gbogbo ara mi ni èjìká mi. Ooo, ìdí tí mo fi máa ń wọ aṣọ tó jẹ́ pé ó máa ń fi èjìká mi sílẹ̀ dáadáa nìyẹn. Mo máa ń wọ àwọn aṣọ tó jẹ́ pé ó máa ń fi èjìká mi sílẹ̀ dáadáa. Ni mo jáde, tó jẹ́ pé mo jáde lọ ṣe fàájì, lọ ṣe fàájì. Àti báwo ló ṣe lọ. Mi ò tí jáde ní ọ̀sẹ̀ yìí, mi ò tí jáde bẹ̀rẹ̀ ní oṣù yìí. Mi ò tí jáde irú ẹ̀ gan ní oṣù tó kọjá. Ṣùgbọ́n mo lọ fún Johnny Drille's concert ní October. Alẹ́ dẹ̀ ni, mo dẹ̀ gbádùn ara mi. Yes. Mo sọ̀rọ̀ nípa ẹ̀ ní fídíò mi tó jẹ́ pé ó ṣẹ̀ kọjá. Tó jẹ́ pé ó rú mi nínú. Hey! Nǹkan tó jẹ́ pé ó rú mi nínú nísìnyí wípé ní business mi, iṣẹ́ tí mò ń ṣe, irú iṣẹ́ tí mò ń ṣe, mo bá èèyàn ṣe ètò ìnáwó bí ìgbéyàwó, nǹkan kan báyẹn. Mo máa bá èèyàn ṣètò ìgbéyàwó. So ó rú mi lójú. Àtàwọn nǹkan kan, mo máa ń ta nǹkan ìyàwó, mo máa ń rent nǹkan, mo ṣá máa ń rent nǹkan ìyàwó bí aṣọ tí ìyàwó máa wọ̀, yẹtí tọrùn, nǹkan kan báyẹn tí ìyàwó máa wọ̀ lọ́jọ́ tí ó ti rún. Yeah, so ó rú mi lójú torí pé mo máa ń wo bí mo ṣe lè ṣe dáadáa sí. So òun ló máa ń wà lọ́kàn mi jù. Tí ìyẹn ò bá sí lọ́kàn mi, á jẹ́ ilé ẹ̀kọ́, torí mo ń ṣe ilé ẹ̀kọ́ gíga tábọ́lá kejì. If that makes any sense. But tábọ́lá kejì. Nǹkan tí mo máa ń ṣe tí ó jẹ́ pé mi ò kí ń mọ̀ nígbà tí mo bá ń ṣe. Èmi gan mi ò mọ̀. Mi ò mọ̀. Mi ò sure pé mo mọ̀ yẹn. Tí nǹkan tí mo máa ń ṣe tó jẹ́ pé mi ò, tó jọ mọ́ nǹkan bí ayé mi ṣe, bí ayé mi ṣe rí nísìnyí, àbí bí mo ṣe ń, bí mo ṣe, bí, anyway, orin Hillsongs. Spirit lead me when my trust is without borders, when we walk upon the waters. Yes. Torí ó máa ń jẹ́ kí n máa, ó jẹ́ kí n máa ronú àwọn nǹkan dáadáa. Mi ò mọtí. Mi ò mọtí. Nǹkan tí mo wish, tí mo máa ń wò pé kí n bá má ti ṣe ni wípé n bá má ti, no, n bá ti yọra mi nínú àwọn nǹkan kan tó jẹ́ pé mo ti rí fìrìfìrì ẹ̀. Hey! Mo ti rí fìrìfìrì ẹ̀. Mo ti ká fìrìfìrì ẹ̀. Mo ti rí pé kí èèyàn gbóòórùn pé nǹkan kan burúkú máa ṣẹlẹ̀ àbí kí èèyàn, mo ṣáà ti ká fìrì ẹ̀ tó yẹ kí n yọra mi nínú, mi ò ní yọra mi, mi ò yọra mi nínú ẹ̀. Ẹni tí mo fẹ́ dàbí fún ọjọ́ kan, mo máa fẹ́ràn láti dàbí ẹni yẹn ju ọjọ́ kan lọ, but ṣùgbọ́n mi ò mọ ayé ẹni yẹn dénúdénú. But nǹkan tèmi máa ń rí o, nǹkan tó jẹ́ pé mo máa ń rí ni Mo Abudu. Mo fẹ́ mọ bí ó ṣe máa ń ṣe gbogbo nǹkan tó máa ń ṣe, ti Ebony Life TV, gbogbo nǹkan báyẹn. Mo kàn fẹ́ mọ bí ó ṣe máa ń kó gbogbo nǹkan báyẹn jọ. Last question, yes.
So yeah, orúkọ mi ni Daisy. Orúkọ táwọn obìnrin mi fún mi ní Sharon. Mo wá láti Ọ̀ṣun State. Ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi tẹ button pupa tó wà nísàlẹ̀ yẹn, táwọn òyìnbó pè ní subscribe. Ẹ bá mi tẹ, ẹ ṣé gan. Yeah. Kẹ́ darapọ̀ mọ́ ẹbí Daisy tá a máa ń ní àríyá. Àríyá, àríyá. Yeah. Mo lérò wípé mo gbìyànjú nínú èdè abínibí mi. Yes. Yeah. Yeah. Oh, so I had a shoot all day, man, all day. Oh God, I must speak Yoruba. God have mercy. Oh Jesus. I had a shoot all day, man. That's Yoruba gay.